ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله الذي هدانا للإسلام وما كنا لنهتدي لولا أن هدانا الله. الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. ثم أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa, ọba tí ó fi wá mọ̀nà lọ síbi Islam. Òun ló jẹ́ ká mọ̀ pé Islam nìkan ni ẹ̀sìn, òun náà sì nìkan ni ọ̀nà tá a lè tọ̀ tí oríire ayé tàlkìyàmọ́ fi tọ́ sí wa. Ọba tó ṣe léyìí, a dúpẹ́ fún púpọ̀, a yìn ọba náà, a sì gbé títóbi fún ọba yìí. Ọpẹ́ wa tí a wá dún fún láàárọ̀ yìí, kí ọba náà kó gbà sí ààyè ọpẹ́, àyè gbígbàdúrà fẹ́ni kọ̀ọ̀kan wa. Àwa bẹ̀ Ọlọ́run ọba yìí wípé kó bá wa ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì tí ó wá láti wá ṣe àlàyé báwo la ṣe ṣe Islam náà, ó wá ṣàlàyé fún wa. Ìyẹn lẹ́ni tí fi ń mú àṣẹ Ọlọ́run ọba ṣẹ, lẹ́ni tí fi ń gbọ́rọ̀ fún ọba ẹ̀. Ànábì yìí, iṣẹ́ tọ́lọ́run fi rán, ó wá jẹ́ iṣẹ́ náà bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ó tan ìmọ́lẹ̀ sórí ìka kọ̀ọ̀kan, orí ẹ̀ ni ó kú sí. Kọ́lọ́n kó bá wa ṣàlékún ìkẹ́ ìgẹ̀ fún, kó bá wa ṣàlékún ìkẹ́ ìgẹ̀ fún àwọn ará ilé ẹ̀ láwọn ẹni ire tí wọ́n sin Ọlọ́run ọba pẹ̀lú ànábì. Kó bá wa ṣàlékún ìkẹ́ ìgẹ̀ yìí báyìí fún àwọn sàhábà tí wọ́n dúró ti ànábì pẹ̀lú gbogbo ohun tí Ọlọ́run ọba tó fún wọn, orí ẹ̀ ni wọ́n kú sí. Abẹ́ Ọlọ́run fẹ́ ní kọ̀ọ̀kan wọn pé alkiyama wọn, kọ́lọ́run ọba jẹ́ kí ó dá kó dùn fún wọn ju ìṣẹ̀mí ayé wọn lọ. Fi dórí gbogbo àwọn onímọ̀ tó pawọ́lé wọn, fi dórí àwọn ẹni tí wọ́n ń kú lọ́wọ́lọ́wọ́ tí wọ́n jẹ́ mùsùlùmí.
Kọ́lọ́n jẹ́ kí alkiyama kó dá fún gbogbo wọn látòkè dé wọn. Ọlọ́run Ọlọ́run àti àyípé méjì rẹ̀. Abẹ́ Ọlọ́run fún àwọn ẹni tọ́lọ́run bá ló ń sábàbí wípé kí ọ̀rọ̀ Ọlọ́run àti ọ̀rọ̀ Ànábì kó máa wáyé lórí ètò táwa yìí, ń gbé gbogbo àwa mùsùlùmí pátá àtẹ̀ntì ṣe mùsùlùmí ká máa láǹfààní àti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn ẹni tọ́lọ́run ló ń sábàbí, àwọn náà ni àwọn ọmọ bàbá wa Alhaji Saifuddin Saka Àríkọ́ṣe. Kọ́lọ́run bá wa mú àmọ́ náà dúró lórí dáadáa. Gbogbo ó kàn íjì wọn tí wọ́n ná síbi ètò yìí, ládàá rẹ̀ kí Ọlọ́run kó ṣe ní àdìpèlé fún wọn láyé nínú sàárè gbangba kìyàmà. Ikhlas tí a fi ń ṣe nǹkan tí fi ń jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́run kó ṣe é ní ìrọ̀rùn fún wọn. Ọláàánú Ọlọ́run ọba náà àti àìpé méjì rẹ̀. Abẹ́ Ọlọ́run fún àwọn olóòtú iléeṣẹ́ tí a wà yìí, àwọn onímọ̀ wa tí wọ́n darí ẹ̀ ń pé ìwọ ló kàn, ìwọ kọ́ ló kàn, nǹkan báyìí ló sọ̀rọ̀ lé lórí gẹ́gẹ́ bí ohun tá a bùkátà láwùjọ wa. Àwọn ní Sheikh wa Dr. tá a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Abdulrahim Shi'tu Thani. Ọlọ́run kó bá wa dúró tí wọn, kó lákèsí wọn, kó bá wa foríjì bàbá wọn tí wọ́n ti kọjú sálì kìyàmà, kó bá wa bu àwọn gan láṣìírí ní àṣírí tó tọ́ níbi mímọ̀ àti ti owó àti ìwà ọmọlúàbí, fi kárí gbogbo àwọn onímọ̀ pátá tí wọ́n ń gba ilé ìbáyìí kọjá, tán fi ń sọ̀rọ̀ Ọlọ́run, tán fi ń sọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwa kí àwọn ẹni tí wọ́n mójútó ẹ̀rọ náà tí wọ́n fi ń gbóhùn wa jáde, kọ́lọ́n kó bá wa dúró tí àwọn náà, Ọlọ́run kó lákìísí wọn, Ọlọ́run kó bá wa bù wọ́n ní àṣírí tààrà láyé inú sàárè gbangba kìyàmà. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àwa bẹ̀ Ọlọ́run fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé pátá látòkè délẹ̀. Ogún tẹ fi ń wò wá, Ọlọ́run má jẹ́ ó fọ́. Etí tẹ fi ń gbọ́ wá, Ọlọ́run má jẹ́ ó di o. Ọkàn tẹ fi ń tẹ̀lé wa lẹ́yìn, kọ́lọ́run má sọ di ọkàn ìfọ́nfọ́ra mọ́. Ìmá sọ kọ́lọ́run kó fún wa, ìmá gbọ́lágbọ́yé Ọlọ́run kó fún ẹ̀yin náà, àwa àti ẹ̀yin, kọ́lọ́run jẹ́ kí á rí Islam náà ṣe ní ṣíṣe tòótọ́ láyé, ká wá jèrè ẹ̀ ká tó kúrò láyé, ká jẹnu sàárè, ká jẹnu gbangba kìyàmà. Ọlọ́run pé àní agbára kan, àní ọgbọ́n kankan, àní ète kan, gbogbo ẹ̀ pátá Ọlọ́run ọba lónìí, kọ́lọ́run má jẹ́ wa jùlẹ̀. Ọlọ́run Ọlọ́run àti àyíké méjì rẹ̀. Eré nǹkan tí a wá sọ̀rọ̀ lé lórí lẹ́nì tá mẹ́nu bà fúnra wa, òun náà ní gbólóhùn la ilaha illallah. Orí ẹ̀ la sọ̀rọ̀ sí. Gbólóhùn la ilaha illallah, kí ni ìtumọ̀ rẹ̀? A mú àlàyé wá lórí ẹ̀. Gbólóhùn la ilaha illallah, kí ni ọlá tí ó wà fún? A mú àlàyé wá lórí ẹ̀ àtàǹfààní ẹ̀. Bákan náà, a máa ń gbọ́ gbogbo gbà pé gbólóhùn la ilaha illallah kọ́kọ́rọ́ ló jẹ́ tá a fi ṣílẹ̀kùn àlìjánà. Ǹjẹ́ gbogbo kọ́kọ́rọ́ láyé ló léyìn? Kódà kó má hàn sí wa. Kí wá ní eyín tó gbọdọ̀ wà lára kọ́kọ́rọ́ náà tí ó ṣe dédé lẹ̀kùn àlìjánà tá fi láǹfààní àti ṣí tá fi wọlé? A mú àlàyé wá lórí ẹ̀ níwọ̀nba bí àsìkò náà bá ṣe gbà wá. Kọ́lọ́hun kó dákun kó fún mi sọ, kó sì fẹ́yìn náà gbọ́. Lílo rẹ̀, kọ́lọ́hun kó ṣe nírọ̀rùn fún gbogbo wa.
Kọ́lọ́run má ṣe wá ní agbọ́mọ́gbà ẹ̀dá, kó má ṣe wá ní ọlọ́kàn líle ẹ̀dá, ọláàánú Ọlọ́run ọba náà àti àìpé méjì rẹ̀. Àkọ́kọ́ nínú ọ̀rọ̀ mi, òní gbólóhùn la ilaha illallah tá a sọ yìí. Àkọ́kọ́ iṣẹ́ tó yẹ kémi pẹ̀lú ẹ̀ka kọ́kọ́ ṣe ni pé báwo là á ṣe ń pe gbólóhùn náà tí ó fi wáyé ní pípe tòótọ́ tó ní àlàáfíà. Ẹ̀kọ́ àkọ́kọ́ tá gbọ́dọ̀ kọ́ nìyẹn. La ilaha illallahu. La ilaha illallahu. Bó ti yẹ ká pè nìyẹn. Àmọ́ la ilaha illallah, nǹkan kan kìí jẹ́ bẹ́ẹ̀. La ilaha illallah, nǹkan kan kìí jẹ́ bẹ́ẹ̀. Ó yẹ ká tún ahọ́n wa ṣe níbi pípe gbólóhùn náà, nítorí pé àṣìgbékalẹ̀ gbólóhùn, àṣìgbékalẹ̀ gbólóhùn, àṣìgbékalẹ̀ gbólóhùn, àṣìpé gbólóhùn, ì máa ń yí ìtumọ̀ gbólóhùn padà kó lórí ọwọ́ tó yẹ kó wà sí ọwọ́ mi. Ló fi já sí pé nǹkan àkọ́kọ́ ta ní láti máa ṣọ́ láyé tó yẹ ká mójútó láyé, òun náà ni báwo ló ti yẹ kí n pè é. A gbọ́dọ̀ máa mójútó nínú gbogbo ohun tó bá ti jẹ mọ́rọ̀ ẹ̀sìn láyé, a mójútó. Gbogbo ohun tó bá jẹ mọ́rọ̀ ayé wa níbi pípè jáde, a mójútó. Nítorí pé tó bá ṣe gbólóhùn pé ń gbà mí lédè ẹ̀ gangan sẹ́, ẹni tó ń bá sọ̀rọ̀ pẹ̀lú àṣìpè náà kò ní mọ ibi tó ń lọ, bó bá ṣe jáde sí eré ẹ̀ ni ó fi ṣèdájọ́. Ǹjẹ́ bó ti yẹ ká pè òun ni mo pè níwọ̀n bá bọ́lọ̀ ṣe fún mi mọ́ ẹ. La ilaha illallahu. La ilaha illallah, la ilaha illallah. Gàkà yìí jẹ́ bẹ́ẹ̀. Èṣù fi ẹ́ ṣeré nìyẹn. Èṣù ń sọ ẹ́ dẹni tí òun ṣiṣẹ́ àṣedànù, iṣẹ́ àṣemájèrè, faranagi láì sàǹfààní kan mẹ́. Ibi tẹ́ṣù ń tu ẹ lọ nìyẹn. Gbólóhùn yìí báyìí tá bá ti pè dáadáa, kí wá ní ìtumọ̀ tí ó jókòó lé lórí nísìn? Tá bá ní la ilaha, kò sí kí ni ọba kankan, kò ṣe kí ni, kò sí ọba kankan, òun kọ́ ni ẹ̀hún tó lè sìn, tó lè jọ́sìn fún, tó lè fi ìjọsìn fún lódodo, illallahu, àyàfi ọba tí ìjọsìn tọ́ sí ní òdodo. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ló fi já sí pé gbólóhùn la ilaha illallah ń kọ gbogbo ohun tí a máa ń jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run ọba, ó kọ́ mí kankan ìjẹ́ bẹ́ẹ̀. Illallahu, ó wá ń fi ìdí ìjọsìn múlẹ̀ fún Ọlọ́run ọba kan ṣoṣo tí a gbọ́dọ̀ sin ọba mi lẹ́yìn ẹ̀ mọ́, ń fi ìjọsìn fi múlẹ̀ fún ìjọsìn wo? Al-Islam. Ló fi ń já sí pé gbólóhùn yìí ó ń kọ̀ fún ẹ pé kó má bọ eégún, kó má bọ òòṣà, kó má sin ẹnì kankan lẹ́yìn Ọlọ́run ọba. Gba gbogbo ọ̀nà tá ń gbà fi ń sin èèyàn, èyí má sọ̀rọ̀ ẹ̀ dẹrú fẹ́ nìkankan. Gbólóhùn náà ó kọ̀. Má gbé ọkàn fún ọṣẹ dúdú wípé òun ni ó lè sọ ẹ́ dolówó. Má gbé ọkàn fún ọ́ndè kan wípé tó bá ti gbé sídìí, gbogbo ìṣọ́ pátá ti wà pẹ̀lú ẹ̀. Má gbé ọkàn sára pé tí ìfúnpá kan wà, ìfúnpá kan wà, tó bá ti gbé sí ara ńkọ́, gbogbo ohun tí ń jẹ́ àṣírí ayé pátá ó ti jẹ́ tìyẹ. Gbogbo ohun tó bá wí sí ara ìfúnpá yẹn, ó di àsọṣẹ èèwọ̀. Gbólóhùn náà kọ̀ fún ẹ bí má dàn o. Ọkọ̀ Gbólóhùn náà wá ń jẹ́ kó yí ẹ wípé ọba tó dá ẹ lásìkò tó mà, tó wáyé lásìkò tó mà, gbogbo ibi tí ó gbà ní ìpele ìpele fi débi tó gbédé ò mà. Ó wá yá ọba náà ló wá ní ìsìn gbogbo irinṣẹ́ tó wà lára ẹ, àsìkò tó, ìwọ etí gbọ́ nǹkan tí ń sọ, ìwọ imú gbọ́ òórùn kan, ìwọ ojú ríran, ìwọ ahọ́n gbé pẹ́ẹ́lí kò sọ̀rọ̀, ìwọ apá gbé mọ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, ẹsẹ̀ gbé mọ ṣiṣẹ́, gbogbo ìfúnnú ẹ̀ ńkọ́ kó bẹ̀rẹ̀ sí ní gba nǹkan wọlé. Àsìkò tó, Ọlọ́run ọba ló fún gbogbo àwọn nǹkan yìí, ó fún ní yọ̀ǹda. Ọba tó ṣe náà, òun nìkan ló fẹ́ fìjọsìn fún. Ihun tí gbólóhùn kejì ti ń sọ òun ni ẹ̀yà ní illallah, àyàfi ọba tó tí ìjọsìn tọ́ sí ní òdodo, òun nìkan ló yẹ kó gbé ìjọsìn fún. Ìwọ gan tó bá bí ẹ wípé ta lẹni tí ń sọ ọ̀sán dòru, ṣé o lè dárúkọ eégún ni? O lè dárúkọ òòṣà ni? O lè dárúkọ Yemọja ni? Ta ló sọ? Ọlọ́run ọba ni. Ta lẹni tí ń sọ òru dọ̀sán, ṣé bọ́ba yìí náà ni? Ta lẹni tí ń sọ ní dolówó, ebóhùn náà ni. Kí ló wá ṣe ẹ́ tó wá ń béèrè owó lọ́dọ̀ nǹkan mi lẹ́yìn Ọlọ́run ọba? Ó ń tọrọ owó lọ́dọ̀ ohun tí ò lè fún ẹ lówó náà. Ó wá lọ kúnlẹ̀ síwájú olóòṣà, síwájú òòṣà, ìgbé tó, àlàáfíà ni mò ń tọrọ o. Ṣé òun náà láfíà lọ́wọ́ ni? Wọ́n náà tẹ̀ ronú ná, àgbélébùú, ṣìgìdì, ó kójọ. Ó wá ń tọrọ owó lọ́dọ̀ ẹ̀, ó ń tọrọ àlàáfíà lọ́dọ̀ ẹ̀. Kọ́kọ́ bí rẹ léèrè náà. Láàrin ìwọ àti ẹ̀, ta ló ní làákàyè? Ìwọ ní làákàyè, ihun tó ń bá sọ̀rọ̀ gbọ́ ohun tó ń sọ. Kò rí ẹ̀, kò rí ẹ̀. Lọ́ba ọba tí ń jẹ́ Sami' Al-Alim, ọba tí ń gbọ́ gbogbo nǹkan tó sì ní mọ̀ nípa gbogbo nǹkan, Al-Basir, ọba tí ń rí gbogbo nǹkan clear tí nǹkan kan ò pamọ́ sí. Lọ́ba Ar-Razaq, ọba tó ní owó lọ́dọ̀, ó ń dá rìsíkì lọ́dọ̀, nǹkan ọ̀rọ̀ wà lọ́dọ̀ ẹ̀, lọ́ba kó tọrọ lọ́dọ̀ ẹ̀, má bí lọ́dọ̀ yẹn kan mọ́. Ǹjẹ́ gbólóhùn náà ńkọ́, ń fìdí ẹ̀ múlẹ̀ fún wa pé òun nìkan la lè tọrọ lọ́dọ̀ ẹ̀, tá a gbọ́ lọ tọrọ lọ́dọ̀ ẹnìkan kan mọ́, àyàfi òun nìkan. Gbólóhùn náà ń sọ fún ẹ nìyẹn. Kódà fi débi pé ọba tó dá wa yìí ó ní ká kírun. Tó bá kírun náà, gbólóhùn náà kọ̀ fún ẹ pé ọkàn ẹsẹ̀ má darí ẹ̀ sọ́dọ̀ ẹnì kankan lẹ́ni tí ń fi ẹ fi hàn kó ń kírun, àyàfi ọ̀dọ̀ Ọlọ́run ọba nìkan ṣoṣo. Gbólóhùn náà ń sọ bẹ́ẹ̀ fún wa. Ló fi já sí gbogbo ìran ìjọsìn láyé, ẹ̀dá ńlá ti wa kó mà, kó wá gbé fún ọba tó yẹ kó gbé fún pé wọ́n nìkan ni. Ìtumọ̀ gbólóhùn la ilaha illallah òun nìyẹn. Tó bá mọ̀ tẹ́lẹ̀ rí, ó mú sọ yẹn o. Ọba jẹ́ bẹ́ẹ̀, bàbá alájà ẹ wọlé, gbogbo àwọn iṣẹ́ tí ń bẹ lábẹ́ ilé ẹ kó jáde. Òrùka tó gbé sọ́wọ́, dákun fọlọ́run bá fi bẹ̀. Rántí ijọ́ tó fẹ́ pàdé ọba yìí wọ́n nìkan. Tó bá yí wọ́njọ́ náà, ó parí o. Ó gbénu náà gbére nìyẹn o. Dákun, òrùka gbégúdè, gbékúdè, òka àṣẹ yọkó lọ́wọ́. Lọ́jú síbi kan, gbọ́kẹ̀ fọba tó dá ẹ̀. Ìwọ alájà, ìwọ alájì, ìwọ ọmọ ìyá mi nínú Islam, tó ń lọ kúnlẹ̀ síwájú mọ̀pẹ́ tó ń tọrọ nǹkan. Ta ni mọ̀pẹ́, ta ni wọ? Ta ni ìyá àjọ, ta ni wọ alájà? Agbára wo ní ń bẹ lọ́dọ̀ ẹ̀? Èèyàn bí rẹ nìwọ náà. Kódà ìwọ tó jókòó wájú ẹ̀ tó bá gbé rẹ sípò sẹ́, ó ní ọlá jùlọ gba gbogbo ọ̀nà. Gbogbo gbé rẹ sípò pé mùsùlùmí tòótọ́ lòun. Ó iṣẹ́gbẹ́. Ó iṣẹ́gbẹ́. Ẹ̀ sì lé ní ọwọ́ kan náà. Ó iṣẹ́gbẹ́ ojú lọ gan. Ìwọ ló sọ̀rọ̀ ẹ dẹ́ni yẹ̀yẹ́ níwájú ẹ̀. Ó wá di pé fẹ́ ilé yẹn tó jẹ́ ẹlẹ́gbin tí ò mọ́ gba gbogbo ọ̀nà. Ó wá ń gbé ọwọ́ sí wọlé rí. Ó wá ń ké kíni lórúkọ Jésù, hallelujah. Lórúkọ ẹ̀jẹ̀ Jésù, lórúkọ omi ara Jésù, ẹ̀yin mùsùlùmí, ẹ sì yẹ̀yẹ́ ayé, ẹ̀yà ayé yín, ẹ bà ayé ara yín jẹ́. Gbólóhùn la ilaha illallah kò wúlò ní ìgbésí ayé, gbàtà àsọ látọnú ọkàn. Kọ́dẹ̀ lómi ìtumọ̀ ẹ̀ kọ́ kò máa ní àmọ̀ dájú, ó sùn débẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo èyí tó ṣe sẹ́yìn pátá, lọ tó bá síwájú Ọlọ́run, kó padà sẹ́yìn, Padà sínú ẹ̀sìn yẹn sàn. Jẹ́ sọ kí ní kan fún ẹ. Bí mo ṣe wà yìí, mo ní problem. Ọ̀pọ̀lọpọ̀ àfáà láyé wọ́n ní problem. Ọ̀pọ̀lọpọ̀ ìmáàmù láyé wọ́n ní problem. Bó ṣe ní problem, ẹ̀ńtọ́ lọ bá gan òun náà ní problem. Wá gbọ́, tó bá ti ń jẹ́ mùsùlùmí láyé àbó ń jẹ́ èèyàn láyé sẹ́, ó ní mórí bọ́nú problem tó fi kó láyé náà kí wàá mú ẹ tó ń sáré káàkiri lọ padà sọ́dọ̀ Ọlọ́run. Problem ó pín sí oríṣiríṣi. Ẹni tẹ́rí fọ́ tẹ́ dọ̀ndùn, Ọlọ́run ní kó máa náwó rí kò náwó má, òun náà fà sẹ́yìn díẹ̀, àárẹ̀ wà pẹ̀lú ẹ̀, problem gbogbo ẹ̀, èrí fọ́ ẹ̀ problem ni. Á jura lọ nínú ẹ̀. Bó bá ṣe nígbàgbọ́ sí bẹ́ẹ̀ ni kí ni àdánwò fún ma ṣe kí ni ló máa lágbára sí lọ́gbàgbọ́ bẹ́ẹ̀. Ǹjẹ́ ìtumọ̀ gbólóhùn la ilaha illallah jama òun ni ẹlẹ́ẹ̀kan sí, kò sí ẹnì kankan tá a lè jọ́sìn fún ní òdodo àyàfi ọba tí ìjọsìn náà tọ́ sí ní òdodo nìkan la lè jọ́sìn fún. Gbogbo ìjọsìn pátá ọ̀dọ̀ nìkan darí ẹ̀ sí. Fa'budullaha mukhlisan lahud-din. Ọlọ́run ní ẹ sìn mí ní mímọ́ pẹ̀lú ọkàn, ní mímọ́ pẹ̀lú oríkèéríkèé ara yín, ní mímọ́ pẹ̀lú ahọ́n yín, tí nǹkan kan ò gbọ́dọ̀ rò pọ̀ mọ́, ẹ gbọ́dọ̀ gbẹ́lòmíì lérò pẹ̀lú ẹ̀, ẹ ṣe ní mímọ́ fẹ́mi nìkan ṣoṣo. Àṣẹ Ọlọ́run ọba ni o, má yà pa sí. Kò sọ́ra tọ́lọ́run lè dá o, kò sígbà tọ́lọ́run lè mú ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀ kò ṣe làákàyè. Gbólóhùn náà kí wá ní ọlá tó wà fún. Ọlá tó wà fún ni. Gbọ́ ohun tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ nípa gbólóhùn náà. Ká tó débẹ̀ sẹ́, gbólóhùn tawí òun ní múyàn wọ ní Islam, gbé mùsùlùmí tòótọ́ nìyẹn. Nígbà tó bá sọ ní tòdodo lẹ́ni tí ń ronú pa ìtumọ̀ rẹ̀ tó sì tẹ̀lé ohun tí ń sọ, yóò fi ẹsẹ̀ múlẹ̀ ní Islam. Gbólóhùn náà òun náà gangan níyọ̀ ìjáde kúrò ní Islam nígbà tó bá kọ̀yìn sí, ó ṣe mùsùlùmí mọ́. Kọ́kọ́ gbọ́ bẹ̀ yìí náà. Ọlá tó wá wà fún Ànábì ní man kana akhiru kalamihi min ad-dunya la ilaha illallah dakhala aljanna. Ànábì ní gbogbo ẹnikẹ́ni tó bá já sí pé gbólóhùn ìgbẹ̀yìn tó wí tó fi jáde kó láyé ní la ilaha illallah, Ànábì ní wà aljanna. Ǹjẹ́ sísọ jáde báyìí fi kó láyé sábàbí ni tí yẹn fi ń wà aljanna? Ọ̀yá wá ronú nísìnyí kí náà pè láljanna náà. Kò sí ìkẹ́ tó lè rí láyé, ìkẹ́ tó lè rí láyé ni o, a lè fi wé kékeré kan nínú ìkẹ́ tó wà ní àlìjánà. Gbọ́, wọ́n tó bá dà kìyàmà, Ọlọ́run bá àlékè ọlá yóò mú ẹni tó fi ya olòṣì jù, olòṣì tó fi yẹ olòṣì jù láyé, tó jìyà jù láyé, torí ìnira jù láyé, Ọlọ́run nìkan mú wa tí ó gbádùn ayé pàápàá, ṣùgbọ́n Ìsìláàmù kó lára ẹ̀, ó di òpó Ọlọ́run bá mú dáadáa. Wọ́n ó mú wọn lálùkìyàmà. Ọlọ́run wa ní kí wọ́n ṣílẹ̀kùn àlìjẹ́nà, kí wọ́n tarí ẹ̀ sínú ẹ̀ kan yọ jáde. Wọn ní kó wà nú ẹ̀ o, kó kàn tarí ẹ̀ sínú ẹ̀ kó gátẹ́gùn ẹ̀ kó padà jáde. Àpẹẹrẹ ń pé kò gbádùn láyé wà lára ẹ̀ o, kò ṣẹ́ kò lára ẹ̀, ó wà lára ẹ̀. Ọlọ́run kan fẹ́ fi nǹkan kan fi hàn bẹ́ẹ̀ ni. Tó bá wá dín pé wọ́n tarí ẹ̀ sínú ẹ̀, wọ́n yọ jáde padà, àwọn àbí lọ́rọ̀ pé lágbájá, ǹjẹ́ ó gba ẹnu ọ̀nà ìyà kọjá rí? Ǹjẹ́ ó rí yà rí? Ó ní kí ní jẹ́ bẹ́ẹ̀? Ó mọ ohun tí ń jẹ́ yà, ó sì jẹ́ baba ńlá yà láyé. Kí ló mú gbàgbé ìyà náà? Kò ń pé wọnú kẹ́ jáde lẹ́ẹ̀kan náà, ó mú gbàgbé gbogbo ìyà tó jẹ láyé. Báwo wá láti fẹ́ pè ń pé èèyàn wọnú ẹ̀ títí lọ gbére? Ló fi jásí gbogbo ìkẹ́ yòówù tó lè rí láyé, zero ni.
Bákan náà wọ́n tún mẹ́ni tó gbádùn jù láyé, tó gbádùn gẹ́rí ohun, tó gbádùn gbogbo nǹkan tí ń fẹ́ lórí, ó gbádùn gbọ̀nà haram, ọ̀nà halal, gbogbo ẹ̀ ló kójọ pátápátá, ká gbáyà lójú táyé, gbogbo ẹ̀ ló ní lọ́wọ́. Ó wá kówó jọ rẹpẹtẹ, mọ́tò rẹpẹtẹ, ìyàwó dáadáa, ó kó wọn jọ, àwọn ọmọ, ó fi ìgbádùn fi lo ayé ẹ̀, ṣùgbọ́n kò sí Ìsìláàmù lára ẹ̀ pàápàá. Tó bá dọjọ́ kìyàmà, Ọlọ́run bá ní kí wọ́n mú wá, kankan mú báyìí, kan gbé sínú náà, kan yọ jáde padà. Tí wọ́n bá wá ṣe bẹ́ẹ̀ fún tán, ti bọ̀nú ẹ̀, tán yọ jáde padà. Lágbájá, ìgbádùn, ǹjẹ́ ó gba ẹnu ọ̀nà ẹ̀ kọjá rí láyé? Yóò ní gbádùn. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Ìyàwó bá ṣègọ́n tó rí yẹn sẹ́, ó mú gbàgbé gbogbo adùn tó rí láyé, ó mú gbàgbé ẹ̀. Ẹ̀kọ́ kí ló kọ́ mbẹ̀ ni pé ṣe rí ìgbádùn alkiyama, aljanna ẹsẹ̀, òun ló yẹ kémi pẹ̀lú ẹ̀ka mọ́ lẹ́yìn káàkiri lábẹ́ gbólóhùn la ilaha illallah, òun ló gbé wa bí tí mo lọ nìyẹn. Lọ́ fi já sí pé gbólóhùn náà sẹ́, ẹ dákun, ẹ lọ túnṣe kó di ohun tí a máa fọ̀ lẹ́nu, tá máa wí gbogbo ìgbà tó kàn ó sì máa tẹ̀lé pé nǹkan tí mo sọ, ìtumọ̀ ẹ̀ ní mo sì wà lérí ẹ̀, ìfẹ́ kò lè rí ẹ̀ títí ó mọ̀ wá bẹ Ọlọ́run pé Ọlọ́run ṣe ń gbólóhùn gbẹ̀yìn tó ń fi jáde láyé ní tòótọ́. Ẹ̀rí kọ́lọ́n kókó ẹnì kọ̀ọ̀kan wa máa ṣe. Ǹjẹ́ gbólóhùn náà ń kọ́, ìtumọ̀ ẹ̀ nìyẹn, ọlá tó wà fún níwọ̀n bá mo sọ yẹn pé gbogbo ẹnikẹ́ni tó bá já sí gbólóhùn gẹ̀ pẹ̀lú jáde láyé la ilaha illallah, àdábì yóò wà àlùjánnà. Tó bá jẹ́ kí ló kàn? La ilaha illallah, òun ni kò mọ̀ sọ lẹ́nu nísìn, ọkẹ́ kó máa tẹ̀lé, kó fi máa ṣiṣẹ́ ṣe inú ìgbésí ayé ẹ̀, kó wá wo tó fẹ́ ṣẹlẹ̀. Kọ́lọ́hún kó gbà fẹ́ni kọ̀ọ̀kan wa, kó tún wa ṣe ní agbára Ọlọ́run àti àìpé méjì rẹ̀. Nínú apá kejì, kí làwọn èyí ẹ̀ tí a mọ̀ sí májẹ̀mú ẹ̀ tí kọ́kọ́rọ́ tó ló jẹ́, kí làwọn májẹ̀mú tó so mọ́ tá a fi ń láǹfààní àti fi ṣílẹ̀kùn àlìjánà tá a fi wọnú ẹ̀ pẹ̀lú àánú Ọlọ́run àti àìpé méjì rẹ̀. Ẹ̀yìn tí dé mo sì ń bọ̀. Wa sallallahu wa sallam wa barika ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in wa akhiru da'wana alhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil izzati wal jalal, lahul hamdu fil ula wal akhirah wa lahul hukmu wa ilayhi al-masir. ثم الصلاة والسلام الأتمان الأكملان على خير الأنام محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. ثم أما بعد. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa, ọba abíyì, ọba tó ní ìdájọ́, ọba tí kìí ṣe àbòsí, ọba tí ó fẹ́ràn wa ju gbogbo nǹkan lọ. Bó tilẹ̀ wù kí ẹ̀dá kó fẹ́ràn ẹ̀ tó láyé, Ọlọ́run fẹ́ràn ẹ̀ jùlọ. Bó tilẹ̀ wù kí ìyẹ́ àti bàbá ẹ̀ fẹ́ràn ẹ̀ tó láyé, Ọlọ́run bá fẹ́ràn ẹ̀ jù wọ́n lọ. Bó tilẹ̀ wù kí ìyàwó ẹ̀ kó fẹ́ràn ẹ̀ tó láyé, ṣèrí kòkó, Ọlọ́run bá fẹ́ràn ẹ̀ ju ìyàwó ẹ̀ lọ àtàwọn ọmọ ẹ̀ àti gbogbo èèyàn pátá. Ọlọ́run ò ṣe léyìí torí nǹkan kan, kí wọ́n gan kó lè bá fi fẹ́ràn Ọlọ́run bá ní nígbà tó bá ronú jìnnà tó wọ àwọn nǹkan tọ́lọ́run bá ń ṣe fún ẹ. Ọlọ́run yìí ṣàyẹ̀dá o. Ọba tó ní àwọn ìròyìn yìí báyìí lọ́dọ̀, ọba náà ni a dúpẹ́ fún. Àwa bẹ̀ Ọlọ́run ọba náà ń gbé kó bá wa ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ fún ànábì Àti àwọn ará ilé ẹ̀ láwọn ẹni rere tí wọ́n sin Ọlọ́run bá pẹ̀lú ẹ̀, àtàwọn sàhábà ní àtòkèdélẹ̀ wọn, àti gbogbo ẹnikẹ́ni tí bá ń fi tiẹ̀ fi tẹ̀lé ti ànábì títí fi di ọjọ́ ìpàdé, ọjọ́ ìṣirò iṣẹ́, ọjọ́ ẹ̀san, ọjọ́ tó máa àlìjánná ọmọ wà àlìjánná lọ tẹ́nìkan ò lè dá dúró, ọjọ́ tí ó máa náwó máa wọná lọ tẹ́nìkan ò lè yọkónú ẹ̀ àyàfi Ọlọ́run bá nìkan ṣoṣo. Kọ́lọ̀ má ṣe náà ti wa, kó ṣe àlìjánná ti tiwa. Lórí gbólóhùn la ilaha illallah ni a wà fúnra wa. Bí tí a dé, òun náà ni ọlá tí ó wà fún gbólóhùn náà. Gẹ́gẹ́ bá a ṣe ṣàlàyé, a ń jẹ́ kó yé wa wípé miftahul janna, kọ́kọ́rọ́ tá fi ṣílẹ̀kùn aljanna, òun náà ni la ilaha illallah. Lábẹ́ ọ̀rọ̀ ànábì ta sọ lẹ́ẹ̀kan tẹ́lẹ̀ rí pé gbogbo ẹnikẹ́ni tó bá já sí pé gbólóhùn ìgbẹ̀yìn tó sọ fi jáde láyé ni la ilaha illallah, yóò wà aljanna. Kọ́kọ́rọ́ tí mo dání, miftahul janna la ilaha illallah. Ṣùgbọ́n ìgbà wo ni máa ń jẹ́ kọ́kọ́rọ́ tá a fi ṣí lẹ̀kùn àlìjánà tá a fi láǹfààní àti wọ̀? Nígbà tí o bá mú gbólóhùn náà wá pẹ̀lú àwọn eyín tó yẹ kó wà lára gbólóhùn náà, nígbà tó bá fi gbólóhùn náà fi wí kọ́kọ́rọ́, àwọn eyín tó yẹ kó wà lára kọ́kọ́rọ́ náà tó bá mú wá pẹ̀lú ẹ̀ ló fi láǹfààní àti wà àlìjánà pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n tó bá sọ pòun, ó kú pòun, ó jìyà pòun. Mo sọ bẹ́ẹ̀ lásán, kò sínú ọ̀rọ̀. Ẹni pé mo sọ ní ọ̀rọ̀ mi tẹ́lẹ̀ ń pé tí wọ́n bá ń pe gbólóhùn láyé kí ẹ̀ pé dáadáa. Bákan náà, wọ́n bá fẹ́ jàǹfààní gbólóhùn láyé, máa kí ni ìtumọ̀ gbólóhùn náà? Paríparí àǹfààní ẹ̀ ni pé gbé lílo ìtumọ̀ gbólóhùn náà sínú gbogbo ara ẹ̀ láti inú ọkàn àti gbogbo oríkèéríkèé ara ẹ̀, kó wá wo ohun tí ó jáde mẹ́. Kí làwọn àwọn eyín náà àbí àwọn májẹ̀mú náà tó ní láti wà lára gbólóhùn náà tí ó fi ṣe wá láǹfààní táwọn fẹ́ bí kí ó ṣe wá, léyìí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ṣàlàyé fún wa. Àkọ́kọ́, al-ilm, ìmọ̀. Kí la gbà lérò pẹ̀lú ìmọ̀? Òun náà ni pé ìyẹn gbọ́dọ̀ mọ̀ kí ni ìtumọ̀ gbólóhùn náà, nípa àwọn nǹkan tí ń kọ́ pé kíyàn máa ṣe àti ohun tí ń fìdí ẹ̀ múlẹ̀ pé ṣe, kí ni ìtumọ̀ ẹ̀? Ní sọ ṣáájú tẹ́lẹ̀ rí fẹ́yìn tí máa ń tẹ̀lé mi ká lọ. Ọ̀ràn yàn ó láti mọ̀ túmọ̀ gbólóhùn náà, má ṣì pé o. Mo ti pè lẹ́ẹ̀kan tẹ́lẹ̀ rí o. La ilaha illallah. Ìtumọ̀ lẹ́ẹ̀kan sí, kò sí ẹnì kankan tó lè jọ́sìn fún, tó lè fi ìjọsìn fún, tó lè sìn lódodo, illallah, àyàfi ọba tí ìjọsìn tọ́ sí ní òdodo. Táwọn olúwẹ̀ Allah. Má gbọ́ kẹ̀ fún yàn kan mọ́, àyàfi òun nìkan ṣoṣo. Kírun fún òun nìkan ṣoṣo, àlẹ́ àwòyọ́ kó mẹ́. Yọ zàká fún òun nìkan ṣoṣo, àlẹ́ àwòkó kó mẹ́. Ṣe hajj fún òun nìkan ṣoṣo, àlẹ́ àwòkó kó mẹ́. Má jálàjì kó jẹ́ mùsùlùmí kó tún máa pe nǹkan mi lẹ́yìn Ọlọ́run. Ìgbálẹ̀ tẹ́ ń lọ gbà tẹ́ fi ń gbá òṣì kó lé ẹ gbá òṣì o, ẹ ń rí òṣì bọ́lẹ̀ ní o. Ìgbálẹ̀ àwọn ṣẹrẹ lọ́dọ̀ gbọ̀nàmẹ̀, lọ́dọ̀ àwọn ẹni tá a tún wí báyìí láwọn ẹlẹ́bọ burúkú tó kó ẹbọ sí gbogbo ìgbésí ayé wọn, táwọn ganan bùkátà nǹkan. Ológun ò ní nǹkan kan o, tó bá ní nǹkan níṣẹ́ àní àwọn ẹni tó yẹ ká fi nu ojú láyé náà làwọn sẹ́.
Ẹ̀rí ẹ̀ tó ní pé ìkà ni wọ́n. Ọba yẹn kan bá ní nǹkan tó tọ́ sẹ́, ó yẹ kí wọ́n lo ohun tí wọ́n ní náà tí Islam kọ̀ náà, kí wọ́n lò ó kán ní gbogbo owó ayé kan máa pè fáwọn èèyàn. Ìkà ni wọ́n. Wọ́n bá ṣèkà, wọ́n fẹ́ sọ ọ̀dẹ̀ lérí burúkú. Gbà tí wọ́n ní burúkú káàkiri, gbà tó ń wá kí ni eré burúkú káàkiri, wọ́n sọ ọ̀dẹ̀ lérí burúkú, lérí burúkú ayé, sàárè gbangba kìyàmà bí tán tù wá lọ nìyẹn. Tí wọ́n ti jóná, wọ́n ti fẹ́ kó náà mọ́ títí wa àti ń tọ̀ wọ́n lọ. Gbogbo ìta ṣe sẹ́yìn náà, kí la fi dà? Ẹ dákun, àwọn gan tí wọ́n jogún ògùn lọ́dọ̀ àwọn tán jogún ẹ̀ lọ́dọ̀ wọn sẹ́, àwọn ẹni tí wọ́n ní gangan tán jogún ẹ̀ fún wọn, bóná wọn wà, báwo náà lọ ayé wọn, bóná parí sí? Jàmáà yẹ ká máa ronú, ká máa ronú. Ọlọ́run ìṣẹ́gbẹ́ wa, Ọlọ́run ti kọjá ẹni tí ó máa rojú ẹni àná ìjẹta, yóò máa rojú ẹ̀ fún wa. Tó bá sọ ọ́ jẹ́, ká gbọ́ etí, ká gbé tiwa sílẹ̀, ká gbọ́ dáadáa lágbọ́ yìí, ká lò ó. Ọlọ́run fi wa fẹ́ yà o, àwọn làwọn wáyà káàkiri o. Gbogbo àwọn tá lọ bá pátá, ọ̀lẹ ni wọ́n, wọn ò lágbára kan. Tí wọ́n bá ní agbára níṣẹ́, ihun tí mo sọ yìí wọ́n ní láti ṣe. Kódà gbólógùn bá ní agbára níṣẹ́, ó yẹ kó máa sagbára ẹ̀ kí pàlú máa ṣe o. Fẹ́fẹ́ wòye dọ̀gbọ́dọ̀ ṣe o, sìdá ọ̀gbọ́dọ̀ kan o, èdè ọ̀gbọ́dọ̀ fọláyẹ o. Wọ́n láti ní oògùn tí ó fi máa sọ pé ẹ padà bí wáyé kọ́ nílé yín kò ní lọ́wọ́. Ọ̀yá, agbára ẹ bùṣe ọ̀tán, agbára ẹ tán. Ẹ padà sọ́dọ̀ ọba tó yẹ ká sìn lódodo pẹ̀lú gbogbo ohun tó yẹ ká fi sìn, ká gbé ìjọsìn fóun nìkan ṣoṣo. Ìmọ̀ yẹn sẹ́, ìmọ̀ ta ní láti mọ̀ ní jàmá lámọ̀dájú, á mọ̀ gidi. Jà láti mọ ìtumọ̀ gbólóhùn la ilaha illallah, fi dórí gbogbo ohun tí ń kọ̀ fún amí ká má ṣe, fi débi gbogbo ohun tí ń fẹ́ ń pé ká ṣe. Aláti mọ̀ túmọ̀ ẹ̀ débẹ̀ ká sì lò ó, ká máa ohun àrà tọ́lọ́run fẹ́ dá pẹ̀lú wa nísìn. Má gbàgbé o, gbogbo ohun Ọlọ́run bá kọ mẹ́ láyé kò ní ṣàìṣe. Má dàrí láàmú jìnnà mọ́ àbáyá. Ọba ti mọ̀ bẹ́ẹ̀ ní mímọ̀ tòdodo, májẹ̀mú àkọ́kọ́ ó ti mú dání nìyẹn. Àkọ́kọ́ ó ti wà lára ẹ nìyẹn. Ma gbólóhùn náà pé, ma ìtumọ̀ ẹ̀ pé ń kọ àwọn nǹkan kan fún ẹ, ń sì ń fi àwọn nǹkan kan fún mi kò ṣe àwọn nǹkan náà. Ń ṣe kí ni? Ń fi àwọn nǹkan kan fún ẹ pé kò ṣe àwọn nǹkan náà. Ṣíṣe náà kì í ṣe níṣe ní òtí dá dúró kọ́ o, ṣíṣe títí lọ láéláé tó fi kó láyé náà. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, Ọlọ́run ní fa'alam annahu la ilaha illallah wastaghfir li dhanbik. Eré ànábì lọ́mà ń gbé kò sí ẹnì kankan tó lè jọ́sìn fún lódodo àyàfi ọba tí ìjọsìn tọ́ sí ní òdodo. Wastaghfir li dhanbik, máa wá tọrọ àforíjì nípa ẹ̀ṣẹ̀ tí o bá ṣẹ̀. Kí la fẹ́ gbọ́ yín bẹ́ẹ̀? Gbogbo àwa tá a ti ya ọ̀nà kólò lérí gbólóhùn la ilaha illallah, ẹ jẹ́ ká padà wá sí díẹ̀ nísìn, ká máa sọ́nsọ̀ tòdodo ohun tí ń fẹ́ ká fún, ká máa wá tọrọ àforíjì lórí gbogbo èyí tá a ti ṣe sẹ́yìn tẹ́lẹ̀ rí tí ń tako gbólóhùn náà. Àǹfààní tó wà nú ẹ̀ nìyẹn, èyí àkọ́kọ́. Ẹlẹ́kejì, al-yaqin al-jazim yatma'innu qalbuhu ilayhi. Mímọ̀ tó fẹ́ mọ̀ náà sẹ́, kó jẹ́ mímọ̀ kan tí ó dá ẹ lójú wa. Yìí ni yóò dá ẹ lójú bí ṣe máa ń dá ẹ lójú gbogbo ẹnikẹ́ni tó bá lówó láyé kọ́, ìyà ò lè jẹ́, irọ́ ni o. Owó jẹ́ pàtí kan ni. Àwọn ọ̀nà míì náà tó kù tọ́lọ́mù máa fẹ́ fi ìyà jẹ yóò jẹ́ yíyà pàbẹ́. Owó sì mọ̀ wọ̀nà báyìí kò lè ṣe kankan. Gbígbà fún Ọlọ́run bá ní sinmi. Bó ṣe nígbàgbọ́ sówó, bá ṣe ń ṣe lónìí o, ta nígbàgbọ́ sówó pé òun gangan lóríire, lẹ́yìn owó kò sí nǹkan kan mọ́. Àmọ́ ìmọ̀ Ọlọ́run sọ, ànábì sọsẹ́, àmọ́ lámì oríire lọ́dọ̀ wa. Kọ́lọ̀ jẹ́ ká mọ̀. Nígbà bá mọ̀ látòrí sinmi. Ǹjẹ́ gbólóhùn náà ńkọ́, òun láti mọ̀ lámọ̀ dájú tí yé méjì ò sínú ẹ̀, dútù sínú ẹ̀.
Mímọ̀ náà lámọ̀dájú náà sẹ́, òun ni ó ṣe láǹfààní níbi wípé kọ́wọ́ náà kó jẹ́ kọ́kọ́rọ́ kan tó fi ṣíkìní lẹ́kọ̀ọ́ àlìjánà tó fi ká àlìjánà wọ̀. Àmọ́ tó bá mọ̀ pẹ̀lú iyèméjì, òun ni ó jẹ́ kó máa ṣe nǹkan míì fi kún lẹ́yìn Ọlọ́run ọba. Bí tábí ṣubú sí nìyẹn. Kọ́lọ́run ọba àlékiọlá kó nẹ́nu kọ̀ọ̀kan wá wó. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad, ó ní innamal mu'minun alladhina amanu billahi wa rasulihi thumma lam yartabu. Ọlọ́run ní àwọn ẹni tá a lè pè ní mùmìnì tòótọ́, àwọn làwọn ẹni tí wọ́n ní ìgbàgbọ́ sí ọba tó yẹ ká sìn ní òdodo àti òjíṣẹ́ rẹ̀, thumma lam yartabu. Lẹ́yìn ìgbà tí wọ́n ti wá gbọ́ Ọlọ́run ọba gbọ́ bùṣe àti ànábì rẹ̀ ńkọ́, wọn ò tún ṣe iyèméjì mọ́, orí ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n wà. Àwa ńkọ́, agbọ́ Ọlọ́run ọba gbọ́ àti ànábì àtúwà lérí iyèméjì, ohun tí ń kó bá wa láwùjọ wa nìyẹn. Gbólóhùn náà kò lè wúlò fún wa. Kì í ṣe ohun tí èèyàn máa ń ní pẹ̀lú iyèméjì. Èèyàn máa ń ní lánìí tán pẹ̀lú àgbàdájú, àmọ̀dájú, ànídájú àwọn ni. Àmọ́ pẹ̀lú iyèméjì kò lè ṣe láǹfààní, kò lè ṣe láǹfààní. Kọ́lọ́n kó dúró tẹnu kọ̀ọ̀kan wa. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bó ṣe wáyé inú ẹgbàá wa tí Abu Huraira tó gbà wá. Qal, ó sọ báyìí, wọ́n ní qala Rasulullahi sallallahu alayhi wa sallam. Gíṣẹ́ Ọlọ́run ọba ìkí àti Ọlọ́run kùmọ̀ lọ́ba. Ó sọ pé kí ni? Ashhadu an la ilaha illallah wa anni Rasulullah. Wọ́n ní tí a máa sọ gbólóhùn yẹn, kò ní kí tó bá sọ gbé òun jẹ́rìí pé kò sí ẹnì kankan tá lè jọ́sìn fún ní òdodo àyàfi ọba tí ìjọsìn tọ́ sí ní òdodo, tó sì wá jẹ́rìí pé òjíṣẹ́ rẹ̀ ńkọ́, òun náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. An la yalqallahu bihima abdun ghayru shakin fihi. Wọ́n ní ẹrú kan kò lè pàdé ọba rẹ̀ pẹ̀lú gbólóhùn méjìjì yìí báyìí, ní pípàdé pé kò ṣe méjì sí gbólóhùn náà, kò ṣe méjì sí ni o. Ẹ má gbàgbé o, iye méjì yẹn ní jẹ́ ká máa ṣe nǹkan míì fi kún lẹ́yìn Ọlọ́run ọba. Wọ́n á ní kò ṣe iye méjì sí, àìṣe sí nǹkan kí ló fà? Illa dakhala aljanna, àyàfi kó ń tọ̀ òun kó wọ aljanna. Ìmáàmù wa Muslim òun ló gbà wá, òun tíra ẹ̀rí ẹ̀rí ẹ̀rí. Kọ́lọ́n kó wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Hadith pọ̀ lérí ẹ̀. Ẹlẹ́kẹta nínú àwọn májẹ̀mú náà àbí nínú eyín tó gbọ́dọ̀ wà lára kọ́kọ́rọ́ la ilaha illallah tí ó fi jẹ́ kọ́kọ́rọ́ tá fi ṣílẹ̀kùn àlìjánà. Ẹlẹ́kẹta, má gbàgbé o, ìmọ̀ àkọ́kọ́, àmọ̀dájú èkejì, ẹlẹ́kẹta la fẹ́ sọ yìí, alqabul. Gbólóhùn náà tí a bá sọ, ó gbọ́dọ̀ jẹ́ gbólóhùn kan tí a gbà wọlé, a gbọ́dọ̀ rí tí ẹ̀ a gbà wọlé sínú ọkàn wa, a gbà wọlé sórí ahọ́n wa ní ohun tá a mọ̀ sọ́n gbogbo gbà, a gbà wọlé pẹ̀lú eríkìríkì ara wa. Eríkìríkì ara gbọ́ gbọ́dọ̀ ṣe ohun tí ó takò. Ó ti yé nísìn, a gbàlagbà tán, ehun tán fẹ́ lọ́dọ̀ wa òun nìyẹn. Ṣùgbọ́n àwa gbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbàgbọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kì í ṣàgbà tán. Gbígbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ń kọ́ òun ní ṣàkóbá fún wa. Ẹ tí wọ́n ní ká sọ gbólóhùn náà nìtọ́ àti sọ. Kì í ṣe bẹ́ẹ̀ o, kì í ṣe bẹ́ẹ̀ o. Ó gbà tán ni o. Ó bá gbà tán, wàhálà ti ń dé bá kọ́kọ́rọ́ ẹ̀ o tó fi wà lìjọ́nà. Kọ́lọ́mọ̀ bàlìkọ́lá kó ṣe wá lẹ́ni tí ó mọ̀ gba gbólóhùn náà, tí ó mọ̀ gbá wọlé lágbàtàn. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad, Ọlọ́run ní alladhina ataynahumul kitaba ya'rifunahu kama ya'rifuna abna'ahum. Ọlọ́run ní àwọn èèyàn kan wà tá fún ní tíra. Tíra náà, tíra wo?
Tírà al-Qur'an, ya'rifunahu kama ya'rifuna abna'ahum. Tírà náà wọ́n mọ̀ gidi, wọ́n máa ń tu yẹ́bẹ́yẹ́bẹ́ gbogbo ohun tó wà náà lọ́kọ̀ọ̀kan wọ́n mọ̀ gẹ́gẹ́ bá ṣe máa ń dá ọmọ wọn mọ̀. Kí ló fà á fi dárúkọ tírà? Gbogbo ohun tí ń jẹ́ la ilaha illallah láyé mo ló gbé wà ní al-Qur'an, àbáni bẹ̀rẹ̀ láàrí as-sunna ní sunna. Ìhun tó fà á nìyẹn tó fi dárúkọ tírà. Gbogbo tí gbólóhùn náà bùkátà pátá wà ní al-Qur'an, ó wà ní sunna Ànábì wa Muhammad. Kọ́lọ́hún kó dúró tẹnì kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ gbólóhùn náà kọ́ láti gbà wọlé? Ari gbígbà wọlé náà kọ́ òun ló fi ṣe wá láǹfààní. Kódà nínú àmì gbígbà wọlé gbólóhùn náà ni pé gbogbo ohun tó jẹ́ òfin Ọlọ́run pátá àgbọ̀lọ̀ kọ sílẹ̀ o. Tó bá kọ sílẹ̀, kọ gbólóhùn náà sílẹ̀. Ọlọ́run ní kí a má mutí. Tó bá sọ pé ọtí halal ni lọ́dọ̀ ẹ̀, pé halal ẹ̀tọ́ ni ká mú, ó ti jáde kó nu gbólóhùn náà, ṣe mùsùlùmí mọ́. Àbọ̀ wọn bí gbọ́ ọtí haramu ni, ọwá mú, ẹlẹ́ṣẹ̀ nìyẹn gbà náà. Ṣùgbọ́n gbólóhùn náà bá di ohun tó gbà wọlé tó tọ́sẹ́, gbólóhùn náà kọ̀ fún ẹ wípé má mutí. Bẹ́ẹ̀ ni ṣìnà, bẹ́ẹ̀ làbòsí ṣíṣe, bẹ́ẹ̀ ló yíyà. Gbólóhùn náà tó bá gbà gbọ́ tán sẹ́, ó rí pé nínú òfin Islam ní gbogbo ẹnikẹ́ni tó bá jalè, kí ni Islam sọ? Nǹkan gé lọ́wọ́ dànù nígbà tó bá péye tó yẹ kí ó pè. Ṣùgbọ́n láti ṣàlàyé òfin Islam tó ń tọ̀hún ṣáájú, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, wọ́n gan láti wádìí ẹ̀. Islam ló tọ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹ̀. Wádìí nǹkan nu Qur'an náà kò mọ́. Má jalè mọ́, gbogbo èyí tó jà kí ló fi dà ẹ́? Ó ní cravat káàkiri ìgboro àdúgbò, ó lè sí ní ẹ́, ó lè ọ̀sán gangan, ó lè oníbík. Ari ọ̀n láti gbàgbọ́ ń pé nínú òfin Islam o, gbogbo ẹnikẹ́ni tó bá jalè ọ̀n láti gé lọ́wọ́. Ṣùgbọ́n tó bá gbàgbọ́ bẹ́ẹ̀, bàbá gbàgbọ́ bẹ́ẹ̀ ni òun ajá sí pé kí ni ọkọ̀ òfin Ọlọ́run bá sílẹ̀ ni ẹ. Ẹni bá sì kò òfin Ọlọ́run bá sílẹ̀, kí ló ṣe? Ọkọ̀ gbólóhùn la ilaha illallah ọkọ̀ sílẹ̀ ni ẹ. Báwo ló ṣe fi ajé kọ́kọ́ tó fi sílẹ̀kùn àlùjánnà gbà? Ó ti blọọkì síbẹ̀ o. Kọ́lọ́hún aláàánú lọ kó dúró tiẹ̀ nìkọ̀ọ̀kan wa. Naam. Ẹlẹ́kẹ̀ẹ́rin òun náà ni al-inqiyad. Al-inqiyad kí ló ń pè bẹ́ẹ̀? Òun náà ni kó ju gbogbo apá ẹsẹ̀ kọ̀m̀plé ọkẹ́ pápátá jùlẹ̀ fún gbólóhùn náà, jùlẹ̀ fún pátápátá. Kí ni ìtumọ̀ ẹ̀? Gbogbo wọn Ọlọ́run bá bí ẹ láyé, jùlẹ̀ fọlọ́run. Ọlọ́run ní má mutí, má ṣe ṣìnà, filẹ̀. Àmọ́ wọn tó fọtílẹ̀ tó fi ṣìnà lẹ̀, má jọrọ ẹ lójú o. Má máa sọ káàkiri o gbé a ṣìnà níbi tó gbé bẹ̀rẹ̀, tó gbé parí sí, èmi ká ọtí kó máa polówó ẹ̀ káàkiri, wọ́n lè bá ṣe jẹ́ o. Àwọn ń fọrẹ ẹ má nìyẹn. Ọlọ́run sì ní fala tuzaku anfusakum. Tó bá mọ̀ ṣe, ó lè dá kìyàmà. Àwọn tí wọ́n ṣe àfi ní ká máa ṣe kọ́ o, àwọn tí wọ́n ṣe ṣìnà dáadáa, tí wọ́n mutí dáadáa ṣe, wọ́n dá kìyàmà, wọ́n ń ṣe, wọ́n tọrọ àforíjì. Wọ́n rí pé kí ni òun ò ṣe, òun mọ́ sábà ń pa wọ́n ṣe, wọ́n tọrọ àforíjì yẹn sẹ́, Ọlọ́run wá ṣàgbéga rẹ̀ fún lálùkìyàmà, wọ́n dẹ̀ ní ìrẹ̀lẹ̀ sábà ń pò ń jọ rẹ̀ lójú pẹ̀lú ohun tó ń ṣe. Ǹjẹ́ al-qiyad òun nìyẹn, gbé kíyàn rọra èèyàn pátá fún gbólóhùn náà. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, Ọlọ́run ní wa anibu ila rabbikum wa aslimu lahu, wa aslimu lahu. Ọlọ́run ní ẹ jura yín lẹ̀ pátápátá fọlọ́run ọba.
Tó bá ṣe bẹ́ẹ̀ ńkọ́, gbólóhùn náà gbalagbà tán nìyẹn, ojú rẹ̀ lẹ̀ fún complain, nítorí pé ìtumọ̀ kókó tọ́ sínú ńkọ́ náà ní pé Ọlọ́run bá nìkan ni kò fi ìjọsìn fún. Gbogbo wọn Ọlọ́run bá fẹ́ lọ́dọ̀ ẹ̀ pátá, ìtumọ̀ ènìyàn o lò ó. Èyí tí ò bá fẹ́, jìnnà sí. Èyí tó bá wá jìnnà sínú ẹ̀ tó èṣù ń dà ẹ́ láàmú tó ń padà sí dẹ̀ máa tọrọ àforíjì o ní gbogbo ìgbà. Má fi wà sí ẹ̀ fi jọ àwọn èèyàn kan pé a àwa Ìsìláàmù sàn ni, kò sẹ́ṣẹ̀ kankan. Gbọ́dọ̀ kò sẹ́ṣẹ̀ kankan tí ń sọ ẹsẹ̀ tí ń darẹ̀ láàmú. Alùkìyàmà á rí ìyáláyé ìmọ̀, ìyáláyé ìmọ̀. Bí ẹ̀kan bá sọ mí kí náà nípa bí ṣìnà ṣìnà ti ẹ̀rọ tí mímú kankan mo mọ́ nípa ẹ̀, nǹkan míì wà tí ń ṣe tí kò mọ̀. Bóyá ń bí irun tó ń kí problem ti wà mẹ́ kò mọ̀, tó sì já sí gbẹ́ni táwọn wí nǹkan ìhun tiẹ̀ dáa. Pẹ̀lú bẹ́ẹ̀ tó tọrọ àforíjì ní gbogbo ìgbà, gbogbo ìwà sí yòówù tọrọ àforíjì túbá síwájú Ọlọ́run. Ṣùgbọ́n tó ń jọ rẹ̀ lójú kò yẹ kó lè túbá síwájú Ọlọ́run. Náà fi ní gbogbo ẹnikẹ́ni tí bá ń bẹ lórí ìtẹ̀lé àṣẹ Ọlọ́run láyà tí Ànábì wa Muhammad kó pọnú gbólóhùn kí ni Allahumma innaka afuwun tuhibbul afwa fa'fu anni. Allahumma inni as'aluka al-afwa wal-afiyata fi dunya wal-akhirah. Má tó ẹ̀ pípọ̀ ju o, má jọ ẹ lójú o. Kọ́lọ́hún kó dúró tẹnu kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ gbólóhùn náà ń kọ́ níbi qiyad tí a wí, ìtumọ̀ ẹ̀ tún ni pé o ní láti yọ́nú sí gbogbo ohun tí a lè mú wa. Má kọ̀rọ̀ ànábì sílẹ̀, má kọ̀ sílẹ̀. Fi débi pé tó bá pè é síbi pé Ọlọ́run sọ ànábì sọ, kò sí ìmọ̀ tó lè ní. Tó bá ti rí ń pòdòdó níṣẹ́, má ṣàgídí pẹ̀lú ẹ̀, kò filẹ̀. Torí pé tó bá ṣàgídí pẹ̀lú ẹ̀ ńkọ́, gbólóhùn la ilaha illallah, ó ń ṣàgídí sí ni ẹ̀hún. Kí ni ìtumọ̀ ẹ̀? Ó ń ṣàgídí sọ́ba tó ní gbólóhùn náà, ó ń ṣàgídí sọ́ba náà nìyẹn o. Kò tí ì yé nísìn. Ǹjẹ́ ọ̀rọ̀ ànábì kọ́ a gbọ́dọ̀ kọ́ sílẹ̀? Aláti tẹríba fọ́rọ̀ ànábì. Kí ni ìtumọ̀ tẹríba fún? Òun láti lò. Ẹlẹ́karùn-ún, asidik, òdodo ṣíṣe pọ̀lọ́ ọba tó ní gbólóhùn yìí báyìí. Ká ṣe òdodo pọ̀lọ́ Ọlọ́run ọba, ká jẹ́ ní òdodo fún Ọlọ́run ọba yìí, ká má ṣe Ìsìlámù irọ́ mọ́. Nínú Ìsìlámù irọ́ láyé náà ní tí kíni, à ń kírun mọ́sálásí, à ń ṣe égún, à ń ṣòro, dodo sínú ọ̀rọ̀ ẹ̀. Wọ́n sọ ń pé súnà ilẹ̀ níjù, ó sì ń fi wọ́n dodo sí mbẹ̀ mọ́. Ìjà ṣe òdodo pẹ̀lú Ọlọ́run ọba, ibi òdodo ṣíṣe yìí bá iṣẹ́ ló ti gbé rí ìsinmi lórí ìrọ̀rùn. Ìhun tá bùkátà lọ́dọ̀ ara wa nìyẹn. Ọlọ́run bá wọlé o. Àwọn nǹkan wọ̀nyí báyìí tó bá mú dání sẹ́, wọ́n gan máa rí àwọn rìsítà kan ní gbèsè ayé ẹ̀ pé kí ni, ah, ayé mi ó mú rọrùn dání. Ìhun tá bùkátà fún nìyẹn. Wọ́n ti ní ǹjẹ́ jẹ́ ká ṣe òdodo pẹ̀lú Ọlọ́run ọba, ká ṣe òdodo pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ohun tí Ọlọ́run ọba ò fẹ́ ká jìnnà sí, gbogbo ohun tí ànábì ní ká jìnnà sí, ká jìnnà sí. Gbogbo ohun Ọlọ́run ọba ń fẹ́ ká ṣe ní ṣíṣe bó ṣe yẹ ká ṣe. Gbogbo ohun tí ànábì ṣe àlàyé fún wa nínú súnà rẹ̀ ká tẹ̀lé ní déédéé bó ṣe fẹ́ pé ká tẹ̀lé, bó ṣe yẹ ká wà nìyẹn. Bí ìgé yẹn bá wá ń sún ẹ débi àwọn nǹkan kan, máa rún lẹ́ẹ̀kan náà, kó má ṣe kí ni, kó má túbá síwájú Ọlọ́run. Ọ̀rọ̀ pé mo jẹ́ àfáà kọ́ o, mo jẹ́ alùsùnà kọ́ o, tí èṣù bá gbáyẹ̀ kan mú, tadhakkaru fa idha hum mubsirun, sáré rántí lẹ́ẹ̀kan náà kó tọrọ àforíjì síwájú Ọlọ́run ọba. Gbólóhùn pé wọn rántí lẹ́ẹ̀kan tó àforíjì sẹ́, òun ni ó mọ̀ jẹ́ ká máa pé lábájá olódodo èèyàn láyé ni. Kọ́lọ́run kó dúró tẹnu kọ̀ọ̀kan wa, Ọlọ́run ò ní fi wálẹ̀. Ǹjẹ́ ẹlẹ́kẹ̀ẹ́fà, al-ikhlas, fọ gbogbo ẹ̀mí ẹ̀ mọ́ pátá fọba tó nìyẹn. Má jẹ́ kí ìgbàgbọ́ kan tún kún ìgbàgbọ́ tí ń bẹ lẹ́mìí ẹ̀ fọba tó dá ẹ̀ mọ́. Ẹlẹ́kẹ̀ẹ́fà nìyẹn. Ẹlẹ́kẹ̀ẹ́je tá fi tilẹ̀kùn ẹ̀ torí pásìkò náà ti lọ, al-mahabbatu, Dandan aláti ní ìfẹ́ sí ọba tó dá wa, ká sì nífẹ̀ẹ́ sí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ká nífẹ̀ẹ́ sí Islam tán fi rán ànábì. Gbogbo òfin Ọlọ́run ọba pátá, a gbọ́dọ̀ kórìíra kankan nínú ẹ̀, a gbọ́dọ̀ nífẹ̀ẹ́ sí. Tó bá kórìíra ọ̀kan nínú ẹ̀ ńkọ́, la ilaha illallah ńkọ́ ti mú ẹ̀hẹ̀ kò náà láfíà mọ́. Ǹjẹ́ àwọn májẹ̀mú méjèèjì yìí báyìí ńkọ́, májẹ̀mú nǹkan tó ní láti wà lára gbólóhùn wa tí a fẹ́ sọ, tí ó fi jẹ́ kọ́kọ́rọ́ tá fi ṣílẹ̀kùn àlìjánà ní ìrọ̀rùn, tí ó fi jẹ́ sábàbí tálìjánà wa ò ní fì. Jama, ẹ̀dákùnkùn tọ́lọ́hùn, ìyá ayé ọmọ níwọ̀nba o, tọ̀run ló le. Ìyá ayé ọmọ níwọ̀nba, tọ̀run ló le. Ìyá ayé ọmọ níwọ̀nba, tọ̀run ló le. Ìyá sàárè ọlọ́mọdé àmọ́ o, gbangba kìyàmà ọlọ́mọdé ó tọ́ sí wa. Gbólóhùn la ilaha illallah ní tòótọ́ àti tòdodo, èmi àti ẹ, Ọlọ́run jẹ́ ká lè wí ká tó kó láyé náà. Ọlọ́àánú Ọlọ́run àti àìpé méjì rẹ̀. Wala la hawla wala quwwata illa billahi al-ali al-azim. Wa sallallahu wa sallam wa barika ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر.